Wọ́n ní kí ni ìdájọ́ zina ẹni tó ti bàlágà lọ́kùnrin àti ẹni tó ti bàlágà lóbìnrin? Ìdájọ́ rẹ̀ ni pé yóò jìyà rẹ̀ láyé ń bì. Tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n jìyà tó lu akọ́kọ́ ní zina jẹ, òun náà lọ́gọ́rùn ẹgba, á sì gbé wọn jìnnà fọ́dún kan, á tì wọ́n má lé fọ́dún kan. Ẹni tó bá jọ ọmọ gẹnu tí ò níyàwó tí ò lọ́kọ, ẹgbẹ́ 100 àti má lé ọdún kan. Tó bá sì jẹ́ pé wọ́n ti lọ́kọ ti níyàwó, òfin ṣẹ̀ríà nípa sọ wọn lóko títí tí wọ́n fi kú. Ó ní ṣe zina ẹlẹ́ẹ̀kejì, ẹyọkan ló ṣe nísìnyí ọjà gba 100, ó tún wà láti má lé fọ́dún kan. Tó ń kó gbogbo àtọ́ bá ronú kan, kí ni mo ṣe tó gbé mi débí? Ọmọ ṣe ya Rabb, mọ́tò jẹ́ rí ní tí ó gbé mi dé díẹ̀ mà ní. Wọ́n nílùú tí ọba ti sófin kò sẹ́sẹ̀ fún wọn. Tó wá pé wọ́n ti fi imú rẹ̀ dánrin, wọ́n ti fìyà hàn létí, ó dájú pò ní dédì zinama bó ti ṣe jánu. Àmọ́ ńgbà tó ṣe pé wọ́n wò pé àwọn mú jẹ, yóò tún ṣe, yóò tún ṣe, yóò tún ṣe. Ẹni tó sì jẹ́ adélébọ̀, wọ́n ní wọ́n sọ lóko tí èkú, wọ́n sọ lóko tí èkú, wọ́n ń sọ lóko ọ̀sá, wọ́n tún tẹ̀lé. Sọ eléyìí tó túmọ̀ sí pé zina ọba ti tán ti pẹ́. Torí ẹ̀ náà lẹ́sẹ̀ rí táwa sọ̀rọ̀ pé kí wọ́n lo ṣẹ̀ríà, kí wọ́n lo ṣẹ̀ríà, àwọn zina ò ní fẹ́, àwọn zina ò ní fẹ́. Tọ́ tí ọba wa jíyà láyé, fa huwa tahtal mashi'ah, yóò máa bẹ lábẹ́ bólúwa bá ṣe fẹ́. In sha'a afa anhu wa in sha'a 'adhaba. Tó bá wọ Allah, ó lè ṣàmójúkúrò fún, tó bá sì wọ lè fìyà jẹ ńjọ́ gbẹ̀ndàl qiyamah. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ rẹ̀ ó lágbára. Eléyìí jẹ́ ìdájọ́ onízìnà.